Good evening, guys. Welcome once again to SMC with Arewa. I don't want to take too much time today. I just want to clarify some things, and also I mo gbọ́, I listened to a show and I think I should share, I mean, share the some of the content of the show. And Mr. Shola Omo Eko also have sent his own voices concerning the issue of Kabiyesi and Olori Naomi issuing an electronic breakfast divorce to the Kabiyesi on social media. To let this matter, all this matter will not have happened in the first place if the matter has not been brought to social media. But since the person that owns the matter decided to bring it on social media, sometimes you may be quick to bring something on social media. In your mind, you want to gather the sympathy of people. At the end of the day, it will backfire on you. I guess that is what is actually going on now. To me, oh, because he now started bringing up a lot of things that are not even necessary nor relevant to the matter at hand. But since it is out like that, since the Olori decided to tell us that our Kabiyesi is a two-face, that is something else inside, why he is portraying something else outside. Meanwhile, pot should not be called kettle black. If we say Kabiyesi is like this inside, but even you and even she and her family, I mean, oh, hold on, hold on. Let me say she now. Don't let me bring her family into it because she specifically said Kabiyesi, not Kabiyesi with his family. Even she herself, that she's saying Kabiyesi is this and that. To me, oh, I look at it and I'm like, even this woman too is the same thing now. Because how can a whole alleged prophetess come on social media to divorce husband? Prophetess that told us that God said this marriage is ordained from heaven. Is God a confusionist? Anyway, that's not what me I want to deliberate today. Go straight to the matter, and I want to clarify some misyanning before I play what I want to play. I saw a show where the blogger was saying if Olori is living in the palace with her family, shebi the Ooni family too are there. I am saying it categorically. Mo ń sọ categorically. None of Kabiyesi family is living in the palace permanently. None. None of Kabiyesi, both his elder brothers, younger brother, younger sister, elder sister, even the Kabiyesi father or the woman that is ẹni tó kù fún Kábíyèsí gẹ́gẹ́ bí ìyá, even the Kábíyèsí daughter, child does not stay in the palace. Quote me anywhere. If you say otherwise, bring out the evidence. If you say there's any family of Kábíyèsí living in the palace, bring it out. Kò sí family Kábíyèsí kankan tó ń gbénu palace. Bàbá tó bí Kábíyèsí ò gbénu palace. Ọmọ tí Kábíyèsí bí fúnra wọn ò gbé palace. Àwọn yèyé wa, yèyé tù tẹ́yìn èèyàn máa ń sọ, kò sí èyí tó ń gbé palace nínú gbogbo wọn. Kódà tó bá ṣe party ní palace, àwọn yèyé wa, yèyé tù, wọn ò ń sùn ní palace. Inú resort hotel wọn máa lọ ń sùn sí, tó dẹ̀ máa ti gbé báàgì wọn tó ń lọlé wọn. Kò sí èyí tó ń gbénu palace nínú gbogbo àwọn yèyé one, yèyé two, yèyé three. None of them is living in the palace. Kábíyèsí father is not living in the palace. Kábíyèsí elder brother is not living in the palace. Kábíyèsí's child is not living. Kò sí family Kábíyèsí kankan tó ń gbénu palace yẹn. Quote me anywhere, and I'm saying it categorically. If you say it's otherwise, Bring out where the Yeye one, Yeye two, Yeye three are living. None of them is staying in the palace. Kò sí èyí tó ń gbénu palace ní gbogbo wọn. So ẹ má máa sọ wípé family, there is no family of Kábíyèsí living in the palace permanently. So ẹ jẹ́ ká clear yẹn kúrò ńbẹ̀. Second thing that I want to clear again is that in Ile-Ife, we got to understand that it is that what the Olori did is a taboo. That èèwọ̀ ni tó ń bá tún padà sí ààfin yẹn wípé àwọn ọmọ Ilé-Ifẹ̀ ni wọ́n sọ eléyìí fẹ́mi o. Wọ́n ní èèwọ̀ ni nǹkan tó ń ṣe yẹn, wọ́n ní èèwọ̀ ni wípé kò tún gbọ́dọ̀ padà sí ààfin yẹn. Àwọn èmi náà tán tún pè náà, wọ́n ní ká tún pariwo síta pé kí wọ́n má jẹ́ kí olórí àtàwọn ẹbí wọn kankan dé sàkání palace o, wípé wọ́n lè wá lọ, wípé wọ́n lè padà ní ìsìn, pé wọ́n lọ ń gbẹ̀bẹ̀ kan kan padà, kí jẹ́ pé wọ́n fẹ́ wá ṣe jàǹbá tó máa kó bá kábíyèsí. Fẹ̀kàntẹ́lẹ̀ náà, olórí ti sọ fún wa wípé kábíyèsí o kò jẹ́ bó ṣe ń jẹ́ níta bẹ́ẹ̀ báyìí kọ́ ló ṣe ń jẹ́ ńlé o, kọ́ má lọ plan òkú ọmọ síbẹ̀ o, àbí kọ́ má lọ jù nǹkan nǹkan kan tó máa wá lọ anonymously lọ́pọ̀lọpàá tó máa ní àṣótán ṣèbó lórí sọ pé báyìí báyìí ní kábíyèsí pé kinní kan kinní kan. Wọ́n ní wípé ká tún gbé wọ́n nìyẹn síta. Àwọn èèyàn ni wọ́n sọ bẹ́ẹ̀, èmi kọ́ ni mo sọ, mò ń sọ nǹkan táwọn èèyàn ń sọ ni. Èmi wàá mọ̀ bí ẹ̀yin ṣe wá rí àárín yẹn sí o, ṣùgbọ́n àwọn èèyàn ló sọ ọ́ that they should not. Ìyẹn lọ bẹ́ẹ̀. Another thing tí mo tún fẹ́ clear ni wípé about the issue of saying Olórí that Olórí, I mean Prince Tadenikawo, Olórí gave birth to the Aremo àbí Àrólé àbí the heir apparent àbí the crown. There is nothing like that in Ilé-Ifẹ̀. Ẹ jẹ́ ká máa là torí ó ń dewájú, ó ń dẹjọ́. Let us expatiate it. There is nothing like heir apparent in Ilé-Ifẹ̀. Ilé-Ifẹ̀ Obaship is a rotational position. It is not a fixed family position. The late Sijuwade, the late Ooni Sijuwade, the current Ooni there right now is not his child. The first child of Ooni Sijuwade àná is alive. Why didn't he become king? Why did the Ooni Adeyeye become? The Sijuwade and the current Ooni, they are not from the same place. They are not from the same family. The previous Ooni before Sijuwade, Adesoji Aderemi, ṣé Adesoji Aderemi, ṣé Ọọ̀ni Síjúwadé wá jẹ́ ọmọ Adesoji Adérẹ̀mí ni ló ṣe jẹ́ pé kí ló dé tí Ọọ̀ni Adesoji Adé ọmọ wọn, ọmọ àkọ́bí wọn, kí ló dé tí wọ́n ṣe fi jọba, ó ṣe jẹ́ pé Síjúwadé ló jẹ́? Ṣé Ọọ̀ni Adéyẹyè wá jẹ́ ọmọ Síjúwadé ni? Ọmọ tí Síjúwadé wà láyé náà, why tí ò ṣe jẹ́? So the Obaship title in Ile-Ife is a rotational. There are five ruling houses in Ile-Ife. Márùn-ún ni. Though four is well recognized, well known, ṣùgbọ́n márùn-ún ni. It is a rotational position. So there is nothing like heir apparent àbí àrólé àbí kí ni èdè tán tún tí wọ́n tún crown prince àbí àrólé àbí ọba lọ́la. Kò sí nǹkan kan tó ń jẹ́ ọba lọ́la, kò sí nǹkan kan tó ń jẹ́ àrólé, nothing like that. Kò kí ń ṣe oyè bàbá. It is not father to son title. Obaship of Ile-Ife is not father to son title. Let's get it clear o. We all remember that the father of this current Ooni is alive. If it is a father to son, his father should be the one on throne, not him. So not to talk of pé his own son is going to become king when he, no, there's nothing like that in Ile-Ife. So don't let us be mixing it up, because people are saying it up and down. Ó bí òun ṣá ló bí àrólé fún wọn, òun ṣá ló. Kò sí nǹkan kan tó ń jẹ́ àrólé, kò sí nǹkan kan tó ń jẹ́ heir apparent ní kíní Ilé-Ifẹ̀, ọmọọba ọba lọ́la, kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kò kí ń ṣe oyè bàbá sí ọmọ. Oyè ọba Ilé-Ifẹ̀, Ọọ̀ni, oyè Ọọ̀ni Ilé-Ifẹ̀ kò kí ń ṣe oyè bàbá sí ọmọ.
Family kankan ló ń jẹ́ family. Four ruling houses ló wà. Nínú each ruling houses, family yapa. Example, Gẹ̀ẹ́sì ruling houses that produce this current Ọọ̀ni Adeyeye. They are in that Gẹ̀ẹ́sì ruling house. There are more than 50 families. Ogunwusi family is not the only family in Gẹ̀ẹ́sì ruling house that produced this current Ọọ̀ni. There are many families in Gẹ̀ẹ́sì ruling house. So not to talk of even if the rotational now rotate, rotate, go to another Gẹ̀ẹ́sì, it is not sure that Ogunwusi will still be the one to produce when he reaches Gẹ̀ẹ́sì ruling house, because there are more than 50 families in Gẹ̀ẹ́sì, in Lafogijo, in Lajodo Ogun, and so on and so forth. So kò kí ń ṣe oyè, it is not father to son title. There is nothing like heir apparent. There is nothing like ọmọ ọba lọ́la. There is nothing like that. So ẹ má máa mix ẹ, torí oúnjẹ wọ́n ní kí n sọ kí ó máa yé àwọn èèyàn. Àwọn ọmọ Ilé Ifẹ̀ kan náà pè mí pé ká máa sọ kó máa yé wọn o. Kò sí nǹkan kan tó ń jẹ́ ọmọ ọba lọ́la, òun ló máa jọba lọ. Kò sí nǹkan kan tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Oyè Ilé Ifẹ̀ kò kí ń ṣe bàbá sí ọmọ o. Ọọ̀ni Ọ̀jájá tó wà ńbẹ̀ yóò kí ń ṣe ọmọ Ọọ̀ni àná o. So kò ń ṣe oyè bàbá sí ọmọ o. Ìyẹn lọ bẹ́ẹ̀ o. Another thing tí mo tún rí gbọ́, according to the story tí mo rí gbọ́ concerning the issue of Gbenro and Kabiyesi and the position or the takings of Olori and the mother in the matter. They say there was a time when Kabiyesi called Gbenro and Naomi and the Olori Naomi, in respect to the matter, spoke to the wife, ìyàwó mi, torí báyìí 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 ni mo ṣe gba kínní lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀, kínní kan kínní kan, igbá kan, àwo kan, igbá kan. Wọ́n ní wọ́n pe Gbénró. Gbénró bẹ̀rẹ̀ níṣojú Olórí Naomi, bóyá bẹ̀rẹ̀ sí ní gbó kábíyèsí lóhùn ní lẹ́nu nìyẹn nínú palace yẹn náà ni o, tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, tó bẹ̀rẹ̀ sí in an uncultured manner, in an uncouth manner, tó bẹ̀rẹ̀ sí ní pariwo, tó bẹ̀rẹ̀ sí ní ṣe kínní níwájú olówó ní olórí ò sọ á, kò lè caution ẹ̀gbọ́n ẹ̀, kò sọ anything. Ó ṣe ó display níwájú kábíyèsí nínú palace. Ó lọ, ó dà pé wọ́n ní daddy kábíyèsí tún pè wọ́n lákùrẹ́, bóyá ó ń bá olórí Naomi sọ̀rọ̀. Wọ́n ní Gbénró já fóònù lọ́wọ́ olórí, ó tún bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí bàbá, tí mummy olórí ń wà lábẹ́lẹ̀ táwọn náà ń koná mọ́ fún Gbénró tó ń sọ̀rọ̀ sí ìyẹn bàbá tó bí kábíyèsí. Ẹ jẹ́ ká fìyẹn dé mọ́bẹ̀ yẹn, á máa tún ṣí yẹn níjọ́ ìmíì. Concerning lórí ọ̀rọ̀ tèmi gbọ́ lórí show kan tí ń wò, wọ́n ní bí olórí Naomi ṣe dé palace, wọ́n ṣàlàyé ọmọbìnrin kan ní evangelist lòun. Ẹ máa gbọ́ sórí yẹn o. The lady said she is an evangelist, that she slept and had a very big revelation. You can go and watch this show at Yeye Ogeto Glamorous. She said she had a very deep vision where the Lord was telling her that she needs to go to the palace of Ife and marry the king, that he wants to use her for something in the life of the Kabiyesi. Ó ní vision yìí ó get as e be. I'm saying this matter, I'm talking about this because that person gave references, mentioned names. So it is not possible for her to frame it up or to lie. Ó dárúkọ, òun ló jẹ́ kémi fẹ́ sọ. Tí point dẹ̀ wà nínú ọ̀rọ̀ tó sọ kalẹ̀. She said she now went to a pastor, a prophet called Prophet Hezekiah of the CAC. I'm sure you will all know The man. Kódà, last month, there is a ṣe revival that this prophet Ezekiel, I'm going to bring it. I'm working on to get that revival that he did at, I think, one place in Ekiti, where they say he was saying the owner. Ẹ jẹ́ kí n tọ́jú ẹ̀ náà, ẹ jẹ́ kí n kọ́kọ́ tọ́jú yẹn náà. Now, back to this lady's story. She said when she saw that vision, it was heavy for her pé, ah, irú ọ̀rọ̀ wo lélẹ̀, irú vision wo lélẹ̀. She said she went to meet that prophet Hezekiah of the CAC church and told him, and the past prophet told her that yes, vision tó rí yẹn, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ́lọ́run ṣe sọ. She mentioned names. She said she carried herself again and still went to another prophet, ìyẹn Prophet Tibetan. Prophet Tibetan is popular. I'm sure we all know Prophet Tibetan of Asabe Africa TV that is always interviewing. Okay, pé Prophet Tibetan yẹn náà, àwọn náà yí lórí díẹ̀ torí wọ́n máa ń sọ kò ìgbà míì ọmọ ọṣẹ ló máa ń tẹ̀ sí bá mi lójú nígbà míì. Although when the Olori married Kabiyesi, then Prophet Tibetan gave a revelation and she will not last and blah blah blah, stuff like that. Anyway, ìyẹn ti di bygone, mi ò tẹ̀ fẹ́ gbọ́ sí yẹn mọ́. She said she went to that one too and told him, nǹkan tí mo tọ́lọ́run rí fún mi lélẹ́yìí o, báyìí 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 ni vision tí mo rí o. Ó ní prophet Tibetan yẹn náà confirmed it pé bẹ́ẹ̀ ni gẹ́lẹ́ bọ́lọ́run ṣe sọ náà nìyẹn. She now said she now know one other woman prophet in Ile-Ife of that woman is an elderly woman that she attends a C&S Church, Cherubim and Seraphim Church in Ile-Ife. That woman, that church in Ile-Ife is one of those big C&S church. I'm sure ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Ile-Ife, mo mọ̀ sọ kẹ́ bá lè mọ̀ pé ẹni yìí ò gbọ́dọ̀, kò yẹ kó, kò lè jẹ́ pé bóyá ó ń parọ́, òun ló ń make references tó ń dárúkọ. Ó wá ní she now say she went to Ile-Ife to see that woman pé bye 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 bye, because she picked that woman. You know this Agbajesun, then they used to have spiritual mother and spiritual fathers that they look up to. I think she took that woman as one of the elders and stuff like that and told the woman pé ìran tí mo rí leléyìí o, tí woman yẹn náà dẹ̀ ń confirm pé bóun gan bí ẹ mọ̀ nítòótọ́ Ọlọ́run sọ bẹ́ẹ̀ wípé báwo lòun ṣe wá fẹ́, òun ò dẹ̀ mú anybody ní Ifẹ̀, báwo lòun ṣe fẹ́ dé palace, ṣé òun máa gbéra wọn lọ palace lọ bá kábíyèsí ni lọ sọ ìran yẹn ni. Ó wá ní woman yẹn wá ní kí òun má worry pé àwọn máa díjọ́ tóun máa mú lọ sí palace. Ló bá ní okay, she left, not knowing that that woman is Iya Naomi's, that is Iya Naomi's. All those time, that was when the ex-Olori Wuraola left. Oh, it was during that time that that woman, that Cherubim and Seraphim woman in Ile-Ife, also has another church in Akure that she shuffled, that woman shuffled between Akure and Ife. So I guess it is in Akure that that woman got to know Iya Naomi. But this other lady evangelist did not know that that woman knows Iya Naomi, because there was nobody called Naomi then. This woman is not coming out to say this story because she wants to go and marry the Kabiyesi, abi she wants to go to no. She is just trying to point out that the foundation of Olori Naomi getting to the palace, getting married to the Kabiyesi, was on a wrong Arekereke foundation.
Ipò òun kọ́ ló ní vision pé ó máa fẹ́ ọba, pé bíi kíyàn fi èrú gbàbùkún. Now, ó wá ní òun ò mọ̀, òun finú wénú gẹ́gẹ́ bí àwọn ṣe ń rí mọ́mì ẹbí àgbàlagbà, àwọn ò mọ anybody nílé Ifẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ woman yẹn pé wòólì àgbàlagbà ni wọ́n, tí wọ́n ń lọ sí Kérúbù àti Séráfù nílé Ifẹ̀, pé wọ́n dẹ̀ tún máa ń lọ kan náà ní Àkúrẹ́. They say this woman now told Ìyá Naomi pé, ah, báyìí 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 báyìí, òòyà jẹ́ kí ọmọ ẹ lọ palace kó lọ ka kinní fún kábíyèsí, òun máa mọ bóun ṣe máa arrange bí kábíyèsí, bí Naomi ṣe máa lọ palace o, kinní kan kinní kan o, báyìí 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 ni kò sọ ń bẹ̀ o. Bóyá àsọsílẹ̀ máa ti wà fún kábíyèsí náà wípé obìnrin kan máa wá tó máa ṣe gbá tó máa ṣàgbọ̀n, wọn ò kú ní fi àwọn vision fún wọn, ò ní fi yí bá mi lórí eléyà wa náà rí vision, tọ̀hún wá tún náà rí vision, àwọn oní vision sọnù. Àfi bí màmá Kérúbù àti Séráfù Ilé Ifẹ̀ bó ṣe dì í pẹ̀lú ìyá Naomi nìyẹn tí wọ́n fi taari Naomi sínú palace. Ipe òun kọ́ ló ní vision yẹn. And I'm sure this Cherub and Seraphim woman will be one of those women that goes to the palace that Kábíyèsí, Kábíyèsí was young on throne then. Wọ́n á mú sí bá mi lórí ńgbà yẹn. Ó kọ̀ wọlé ni. I purposely said this because that lady gave references and mentioned names. Prophet Hezekiah ò kì í ṣèyàn tẹ́ni anybody ò mọ̀. Tó bá jẹ́ pé ó parọ́ ni, mo sọ pé Prophet Abọ́ta sọ̀rọ̀ pé irọ́ náà pa máwọn. Ó sọ tó ń sọ tó ń fu tó ń sọ tó sure ní 100%. Mo wá rántí nǹkan tí olórí sọ in her write-up, that contrary to the belief that she approached the Kábíyèsí, that she did not approach the Kábíyèsí o. The Kábíyèsí is the one that said he wants to marry her. And now I'm now wondering in my mind that ẹ wá náà, Olórí Naomi is not ọmọ Ilé Ifẹ̀, Kábíyèsí is not ọmọ Àkúrẹ́ where they are staying. Níbo náà ti ṣe kábíyèsí? Ṣé ó rìn lẹ́gbẹ̀ẹ́ títì ní kábíyèsí rí i pé, ah, mo láìpẹ́ ọmọ ẹ̀rọ bá mi pọ̀ ọmọ ẹ̀ bá mo fẹ́ tò sí ẹ̀, àbí ibo náà ti rìn pàdé? Ṣé kábíyèsí ń lo Àkúrẹ́ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ pàdé ẹ̀ lọ́nà níjọ́ kan lọ́n tò sí ẹ̀ ni, àbọ̀hún náà ni ló ṣẹ̀ṣẹ̀ jáde níjọ́ kan ló pàdé kábíyèsí lọ́nà ni wọ́n fi ibo náà ti pàdé? Níbo ni connection yẹn? Níbo ni meeting place yẹn ti happen? Ṣé palace wá jẹ́ nǹkan tó jẹ́ pé anybody kàn tiẹ̀ máa dédé wọ̀ lọ pé mo fẹ́ lọ ka Bible bẹ́ẹ̀, mo fẹ́ present Bible? Ìyá kérúbù yẹn, òun ló di ọ̀rọ̀ yẹn, ló gbé ìran oníran, ló gbé fún ẹlòmíì, ló tà fún ẹlòmíì pé kó lọ lò ó. Irú kan gba CV ọwọ́ yín, kan gbé fẹ́lòmíì, kẹlòmíì lọ́ọ́ máa fi ṣiṣẹ́. Bí ọ̀rọ̀ yẹn ṣe rí gẹ́lẹ́ nìyẹn. Òun ló bring about. It is not as if the queen went, I mean, Olori went to the palace and said, "My name is Olori o, I mean, my name is Naomi o, Kábíyèsí, the Lord told me I'm your wife." I mean, even a layman will like, I mean, ẹ mọ nǹkan tó ń pè ní Ọ̀ọ̀ni ni. Ṣé bẹ́ẹ̀ náà nìyẹn ṣe ń rí Ọ̀ọ̀ni ni? Wàkọ́ dédé lọ síwájú ẹ̀ pé mo rí ìran, mo sùn, Ọlọ́run sọ fún mi pé mi nìyàwó yín o. Ṣé ó possible ni? Ta ló ń believe irú nǹkan bẹ́ẹ̀ yẹn? But that lady is telling us that even Kábíyèsí has an encounter with God. Táwọn náà dẹ̀ mọ̀ nǹkan tóun sọ yìí. Again, the lady is not saying it now because she wants to go to palace o, àbí she wants to marry the king o. Ẹ má mix it up o. Although it is not by force you believed or you don't believe. Rárá. Ó kàn point out to foundation. Wọ́n dẹ̀ ní pé tí ìpìlẹ̀ tó bá ti bàjẹ́. Anyway, ẹ jẹ́ ká kúrò lórí ìyẹn.
For those people that are saying, why did the Kabiyesi allow them to be? Why can't Kabiyesi can allow anybody to park to the palace and be staying now? Is he not the owner of the palace? Anytime tó bá dé sọ pé òun ò fẹ́ kán gbé bẹ́ẹ̀ mọ́, ṣóun kọ́ ló ní palace ẹ ni? Ẹ ó ń kóbìnrin, ẹ ó ń ṣe gbá, ẹ Ashley ni, ẹ kàn ń mú àtàmọ́ àtàmù. There is no new side chick or girlfriend or ayaba that Olori Naomi did not meet with Kabiyesi. Àbí kí lẹ̀ ń sọ? Kò sí. So it wouldn't have been that. And besides, this person is a king, for crying out loud. Ṣó yówó, ṣó yá owó, àbẹ́yìn lẹ ṣiṣẹ́ owó ẹ̀ sí lápò? Lẹ ṣe máa sọ fún pé kò má gbóbìnrin, kó gbóbìnrin. Ah ah. Ǹjẹ́ olórí gan ní right láti sọ yẹn lẹ́nu? Ẹ wọn ò tí fún Gbénró lówó yẹn o, owó project yẹn, igbá kan àwo kan. You cannot. Mi ò rò wípé ẹ mọ̀ kọ́ tó máa ń pe ọkọ ni. Wọ́n máa ń sọ wípé ọkọ ló lórí aya. Kí ẹ̀gbọ́n ẹ máa gbó ọkọ ẹ lẹ́nu lójú ẹ. In fact, tó bá tiẹ̀ jẹ́ pé ọkọ ẹ gan ló jẹ̀bi láyé, obìnrin tó responsible ò ní gbà, kò ní lajú ẹ̀ kalẹ̀ kí ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀ àbí ìyá ẹ̀ kó máa disrespect ọkọ ẹ̀ níṣojú ẹ̀, bọ́kọ ẹ̀ bá tiẹ̀ jẹ̀bi wọn láyé láyé àti láyé. Yorùbá ló mà mọ àpọ́nlé ọkọ ṣe. Yorùbá ò mà kí ń ṣe ọkọ wọn ní for Gbénró to carry talk and go to that side. I don't even, let's even remove the money now. Carry talk and go to that side is a height of a disrespect. That is a very big disrespect to the husband of his sister. A big disrespect. Which I even think that the Olori should fight his brother for that. How dare you go and disrespect my husband? Ah ah. Ẹ fẹ́ lé mi nílé ọkọ ni. Òun gan ló yẹ kó ṣe wèrè fáwọn ẹbí ẹ̀. Ẹ lọ jókòó síbi kan, ẹ̀yẹ ẹbí mi. Ṣe fẹ́ lé mi dídí ọkọ ni? How dare you go to my husband's place and start and go there with talk? How dare you?
This live show is gonna be, I'm pretty sure this is taking many people unaware. I did not invite anybody for this problem behind your children's life. Yeah, Naomi, God has demoted you. God has removed you out of Ife. Bàbá mi ṣe ẹ bá pè ẹ bá mi kígbe ojú olè rè olè ojú olè rè.
Kí ló ń jí báyìí?
Ojú olè rè. Ẹ ṣe bójú kòkòrò ló bá yín lọ síbẹ̀.
Èé o.
Ibi tẹ̀ ẹ so, ibi tẹ̀ ẹ ti so, ẹ fẹ́ máa reap. Ẹ ẹ fẹ́ máa reap.
Ọ̀rọ̀ rèé o.
Olórí burúkú ni ìyá Naomi.
Èé o.
Ẹni àìjírí, ẹni àìjí kò ní.
Ah.
Naomi, ṣó ti rójú ẹ lóde? Sórí gbogbo àwọn kábíyèsí kábíyèsí o, wò wà láìtàláì, ó ti wá dé ipò, wọ́n ti gbé e dé oríta ẹ̀sìn báyìí.
Ah.
Àwọn ẹ̀ka wá sọ fún ẹ pé ó fẹ́ padà sí iṣẹ́ Ọlọ́run. Iṣẹ́ Ọlọ́run, ṣé iṣẹ́ Ọlọ́run ló wà lẹ́wà tẹ́lẹ̀? Iṣẹ́ òkùnkùn lẹ́wà tẹ́lẹ̀. Iṣẹ́ òkùnkùn níyà Naomi àtọmọ ẹ̀ ló fọmọ ẹ̀ sí.
Ah ah.
Ó ti wá mọ̀ yìí pé tóun bá yẹra, iṣẹ́ yẹn máa tú. Nítorí ẹ̀ ló ṣe ń so mọ́ káàkiri.
Olúwa o.
Ó mọ̀ pé ibi táwọn dì sí, ó láwọn nǹkan táwọn jọ ń sà. Tí wọ́n bá ti yẹsẹ̀, iṣẹ́ yẹn máa tú. Ìgbà wo làwọn òde wá tú? Tẹ́já bá sọ lódò, àárí lè omi. Ìyá Naomi, ìwọ la bí amọ tí wọn ò gbọ́dọ̀ jírí láàárọ̀, tí wọn ò gbọ́dọ̀ jírí lọ́sànán. Ẹ lọ ṣe pákéjì ọmọ. Ó jọ ní òmògbà tó ìyàwó lóyún, ìgbà tó bímọ lọ níṣẹ́ mọ̀ pé ìyàwó òun bímọ. Gbogbo ará Nàìjíríà mọ̀gbà tí ìyàwó lóyún. A sì máa tú adé ní ká adé ní nonsense tẹ́ ń gbé káàkiri.
Ẹ fadé ní ká wọlé o.
Adé ní Nonsense tẹ́ ń gbé kiri.
Ẹ
ìyẹn wá lọ lu máa.
People have started coming out to be saying they should collect the custody of Tadenikawo from the Olori. What do you guys think? Do you think Kabiyesi should collect that child from her? My own opinion, even though it's not necessary, is just that to me, I think they should leave the prince. Àwọn èèyàn tó sọ pé orí adé ò kò gbọdọ̀ sunta kinní kan kinní kan. Ṣé Ifẹ̀ ló ń bí sí ni? Ṣé inú palace ló ń bí sí ni? Ṣẹ̀bọ́ wọ̀ ló ń bí sí? Orí adé tún, orí adé Tadéníkàwò tún sùn ta tipẹ́tipẹ́. So what difference does it make? Besides, ọmọ yẹn sì kéré láti fi ìyá ẹ̀ sí ilẹ̀. Nǹkan tí ìyá Naomi, I am still going to blame the mother of Naomi more in this broken marriage, because you sat down there from day one to the very day the whole thing scattered under your nose, under your nose. Ọmọ yẹn ọkùnrin di thug, ó ń kó thug kiri, ó ń kó thug lọ máa jà nílé níbi tí ìkànnú àwọn ọmọ yín ọkọ ẹ̀ tó ní ẹ̀dẹ̀ wà ń bẹ̀. Ọmọ yín tó jẹ́ tẹ́ sọ pé prophetess, òjíṣẹ́ Ọlọ́run, ó ń issue ẹ̀lẹ́, ó ń divorce ọkọ lórí social, ó ń bá social láti divorce ọkọ tó ti wá ń ṣọkọ lásán, odidi ọba aládé tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ lajú kalẹ̀ kẹ́ ẹ tó lọ fẹ́, tí wọ́n by force yín, tẹ́ ẹ lajú kalẹ̀ báyìí tẹ́ ẹ lọ fẹ́. Ìyẹn bù díẹ̀, ó kùn díẹ̀ káàtó o. Nígbà tẹ́yìn fẹ́ kọ bàbá wọn sílẹ̀, Naomi mother is not with the father again, if you don't know. Nígbà tẹ́yìn fẹ́ kọ bàbá wọn sílẹ̀, sórí social media lẹ́yìn tí wá divorce bàbá ọdún òkú social media nígbà yẹn náà. Ẹ jẹ́ máa gbọ́ nǹkan tí lady ń sọ. But to me, over that Tadenikawo, I believe that she leave Tadenikawo with the mother. Èmi kàn feel bẹ́ẹ̀ torí ọmọ yẹn sì kéré, ọmọ yẹn kéré. From day one, wọn ò jẹ́ kọ́mọ yẹn use mọ́ side kábíyèsí, ọ̀dọ̀ àwọn olórí nìkan ni. Ọmọ yẹn tẹ̀ sí kéré. Just my own opinion, even though it's not relevant, so I don't know what you guys think about the custody of Tadenikawo.
Ló ń lo máa wú máa wú gbogbo ẹ̀ pátápátá la sì máa bá yín fọ́ra dáradára. Ẹ̀ dẹ̀ ń bá gbogbo Yorùbá lójú jẹ́. Ṣẹ́yìn nìkan lẹ kọ́kọ́ jọba? Àwa Yorùbá nìkan la kọ́kọ́ jọba ni tẹ́yìn ẹ fi àwọn ọmọbìnrin blákùjàkú yìí fi ń wọ ààfin ọba tú ẹ̀yin demonic demonic lójú yẹ Ọlọ́run pè. Ṣé Ọlọ́run sọ fún ẹ pé drop out lòun nídìí nínú gospel ni?
Ah.
Certificate kò sí lọ́wọ́ ẹ̀ bó ṣe wà yẹn. Òtún rẹ ní package ẹ wọlé. Ìyá àwa máa wá sóyìnbó kò sọ nípa jágajàga bó àwọn tó rent ilé fún yín tó ṣe ìyàwó onírù nísìn bọ́bá náà fẹ́fẹ́ yàn. Pa Jimoh Ibrahim, gbogbo àwọn ọmọ tó wà, àwọn ọmọ ọlọ́kadà, gbogbo àwọn ọmọ oníṣùmẹ́kà, gbogbo àwọn kìnnìkan, gbogbo àwọn ọmọ ẹ̀yìn Naomi, come and take ẹ̀yìn 5 2,000 naira, make you come sleep till day break nǹkan. Gbogbo ẹ̀ ti já, gbogbo òbó ti já, elastic òbó ti já. Irú yín ló ń jẹ́ káwọn ọkùnrin kan máa bú ọ.
Ọlọ́run ló máa dáríjì àǹtí tó ń sọ̀rọ̀ yìí o.
Ó lọ jókòó síbẹ̀. Mo sọ fún ẹ wípé wàá lọ, Naomi. Mo sọ fún yín nígbà tí mo sọ lẹ bá tún lọ tún ẹrù yẹn dì. Mo rẹ́rìn, ẹ̀rín yín pa mí. Èmi orí adé tẹ́já bá sọ lódò àrílẹ̀ omi. Ẹ̀yin rò pé yìí wà spiritual. Kò take me anything láti já gbogbo òye yín jákujàku tẹ́ ń gbé yẹn. Ẹlẹ́yẹ a fẹ́ mọ́ bí ẹyẹ yẹn tí máa fò.
Ẹ gbà wá o.
Ẹlẹ́yẹ.
Àǹtí mi ni wọ́n.
Ẹlẹ́yẹ ṣé bá ti rí bí ẹyẹ yẹn tí ń fò ẹlẹ́yẹ. Merry Christmas dear. Ìwọ náà ẹ ṣoríire. Olúwakẹ́mi mi, ẹ̀yin tèmi, ẹ ṣí ẹ̀ dànù. Normally màá ní ẹ sì filẹ̀, ẹ jẹ́ ká máa wò irọ́ ẹ ṣí ẹ. Ẹlẹ́yẹ àwọn bí ẹ̀wọ̀n àbí November kínní, November 1, tó ń bá gbórúkọ ọba báyìí, tó ń bá gbé báyìí, kò wúwo lójú òun. Ṣe mọ̀ kò wúwo lójú òun? Ó ti mọ̀ pé ilẹ̀ ti mọ́, ilẹ̀ ti mọ́, iná ti dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ. Ẹ̀ẹ́rọ gbogbo 419 bẹ́ẹ̀ ṣe fẹ́ gba, tẹ fẹ́ kólé, tẹ fẹ́ kọ́nà, tẹ fẹ́ kó gbogbo ẹ̀, tẹ fẹ́ fi tírélà kó ẹ̀yìn òkó, ẹ̀yìn òkógò wọnú ààfin ìyàfi kẹ́ lùtì gbogbo ètò wà bẹ́ẹ̀, kẹ́ tún pa àwọn jẹ́ ń bẹ̀.
Ẹ gbà wá o.
Gbogbo ẹ̀yin àwọn ìyàwó ọba yẹn, Ẹ bá mọ bí mo ṣe hate wọn tó.
Ẹ náà máa dáríjì gbogbo yín o.
Èèyàn ní Sekinat ọgbà tó ṣe kíní báyìí, mo tún bá wọn.
Kí ni Ṣé olórí Naomi wá lùtù kábíyèsí ni?
Irú shit tẹ̀ ń kó káàkiri yìí.
Ah, ah.
Orí yín burú ni.
Ah, ah.
Orí yín burú ni. Ẹ sọ pé ẹ dá gbogbo àwọn èèyàn lórí rú. Ǹgbà òyà lẹ ní wọ́n á kiri lẹfẹ́ kó máa ó tún fẹ́ padà. Ẹ mọ̀ bóyá ẹ máa lọ, bóyá ẹ ń bọ̀, bóyá ẹ fẹ́ jókòó. Ńgbà mo sọ fún yín ní on the 15th of June 2020 ńkọ́, wípé ẹ̀ ń lọ, wípé ẹ̀ ń lọ, kẹ́ ẹ ti kẹ́rù yín sọ́kọ̀, kẹ́ ẹ ti pèrò sọ́kọ̀, ká ti juwọ́ sí yín pé káyìn àpàdé lẹ́sẹ̀ Jésù, kẹ́ ẹ tètè lọ sẹ́sẹ̀ Jésù.
Ọlọ́run gbà wá o.
Olùgbàlà, kẹ́ ẹ lọ kú dànù.
Ẹ o.
Fọ̀run kẹ́yìn, ẹ̀yin olórí ibú yìí. Ẹ tí kú, ẹ ti dàbí òkú. O ti ń look like òkú tó ti sin sí, tó tí wọ́n ti gbé sínú pósí. Ẹ fẹ́ máa dójú ti ọ ẹyọ ọbọ. Èmi ò sọ pé kẹlòmíì má dojú tọ̀ Ọ̀ọ̀ni o, ṣé ń gbọ́? Èmi ò sọ pé kẹlòmíì neutral person níta tí ò jẹ́ lábẹ́ Ọ̀ọ̀ni, tí ò gba nǹkan kan lọ́wọ́ ẹ̀, mi ò ní kó má máa bu. Ṣùgbọ́n nǹkan tẹ̀mí sọ ni wípé ẹ̀yin tẹ́ ẹ jẹ lábẹ́ ẹ̀, tẹ́ ẹ wọṣọ lábẹ́, tẹ́ ẹ wọṣọ ẹ̀, tẹ́ ẹ gbowó ẹ̀, kò ní dá fún gbogbo yín. Ẹni tó bá báyàn jẹ, tó bá báyàn mú, tó bá dalẹ̀ ẹni yẹn, ó ti jẹ èèwọ̀, ẹ ti jẹ èèwọ̀. Olórí burúkú ni yín.
Ọlọ́run gbà wá o.
Mo sọ́njọ́ kìíní, mo lólórí burúkú ni yín. Association wèrè, association asínwín, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, ẹ̀yin ọmọ ojú ọ̀rọ̀ lárí, ẹ̀yin ọmọ tó yẹ pé wọ́n ó yẹ kó.
Ah, ah. Ọ̀rọ̀ àǹtí ti pọ̀ jù. Ah, kí ló dé? Kí ló lè tó yìí? Ah, èmi ò lè play ẹ̀ mọ́, àbí ẹ fẹ́ gbọ́ gbogbo ẹ̀ ni? Meanwhile, should I play the voices of Mr. Shola Ọmọ Èkó over the issue of Naomi and Kabiyesi? Comment below.